Ọlọ́run ò ṣe ahun nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́ wípé bóyá àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní ẹ̀mí mímọ́, àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní ní ẹ̀mí mímọ́. Rárá, kò ń ṣe nǹkan tọ́lọ́run ṣe nìyẹn. Gbogbo èèyàn pátápátá ni Ọlọ́run ni ó ní ẹ̀mí mímọ́. Ìyẹn ni pé gbogbo onígbàgbọ́ pátápátá. A ó rí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí pé àlàáfíà lẹ fi fún wa láti máa jọba nínú ayé wa. A dúpẹ́ nítorí pé a ní àlàáfíà pẹ̀lú yín nípa ẹ̀jẹ̀ ọmọ yín Jésù Kristi. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa, tí ẹ fi ń darí wa nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, ẹ ṣí wa lójú, ẹ là wá lóye. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kí ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín ó lè jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ 17, yẹn ní ẹ̀kọ́ 17 nínú àkórí ẹ̀kọ́ tí a pè ní ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. A ti ń sọ fún wa nípa bí Ọlọ́run ṣe ń báyàn sọ̀rọ̀ nínú ẹ̀kọ́ méjì sẹ́yìn. Ní inú ẹ̀kọ́ tó kọjá náà, a sọ fún wa nípa àwọn wòlíì, pàápàá jùlọ àwọn wòlíì èké. A sọ nípa àlá àti ìran rírí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tá a ṣàlàyé nínú ẹ̀kọ́ tó kọjá nìyẹn. Ní òní, ní ṣókí, nǹkan tá a fẹ́ bára wa sọ ó ní láti lè dáhùn ìbéèrè kan tó ní í ṣe pẹ̀lú wípé bóyá ṣé gbogbo èèyàn lọ́lọ́run máa ń bá sọ̀rọ̀, àti wípé ṣé gbogbo onígbàgbọ́ ló ní ẹ̀mí Ọlọ́run, ṣé gbogbo onígbàgbọ́ ni Ọlọ́run fẹ́ bá sọ̀rọ̀, ṣé gbogbo onígbàgbọ́ ló ní ẹ̀tọ́ láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, àti pé ṣé gbogbo onígbàgbọ́ ni Ọlọ́run máa ń bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa wípé bẹ́ẹ̀ ni, ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni, gbogbo onígbàgbọ́ pátápátá ni ẹ̀mí mímọ́ wà fún. Ǹjẹ́ mọ̀ pé Jésù Kristi nígbà tó sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nígbà tó sọ nípa ẹ̀mí mímọ́ pé òun rán ẹ̀mí mímọ́ sí wọn, pé òun rán olùtùnú mi fún wọn, ó sọ ní, ó ní pé ẹni tí ayé kò lè gbà nítorí pé wọn kò mọ̀ ọ́n. Nítorí náà ó sọ wípé ó ní pé ṣùgbọ́n nítorí pé ẹ̀yin mọ̀ àti pé ó wà láàárín yín, wípé wọn ó gbà. Nítorí náà gbogbo àwọn tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà wọn, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní wípé wọ́n ti gba ẹ̀mí Ọlọ́run. Nítorí pé láti di àtúnbí, iṣẹ́ ẹ̀mí mímọ́ ni. Jésù Kristi sọ, ó ní pé èyí tá a bí nípa ti ara, ti ara ni, èyí tá a bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Ìyẹn nígbà tó ń sọ̀rọ̀ nípa àtúnbí, ìyẹn ni pé ìbí kejì ó jẹ́ nípa ti ẹ̀mí Ọlọ́run. Nítorí náà kò ṣeé ṣe fún èèyàn láti jẹ́ onígbàgbọ́ láì ní ẹ̀mí Ọlọ́run. Nítorí náà pé a ní ẹ̀mí Ọlọ́run, ó túmọ̀ sí wípé Ọlọ́run ṣe tán láti bá wa sọ̀rọ̀. A ó sì rí i pé ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn 120 èèyàn ló wà ńbẹ̀ lọ́jọ́ Pentikọ́sì tí wọ́n péjọ láti gbàdúrà. Wọ́n torí pé wọ́n ti ń gbàdúrà. Tá bá wo Ìṣe àwọn Àpọ́sítélì orí kìíní, a ó rí i pé látìgbà tí Jésù Kristi ti gòkè rí ọ̀run ni wọ́n ti péjọ, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí gbàdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí wọ́n gbàdúrà gbàdúrà, nígbà tí ó di ọjọ́ Pentikọ́sì tó yẹ wọ́n gba ẹ̀mí, tí wọ́n gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, tí wọ́n rí ìfarahàn ẹ̀mí mímọ́ láti gbà, a ó rí i pé gbogbo wọn pátápátá ni wọ́n gba ẹ̀bùn yẹn láì yọ ẹnìkankan sílẹ̀. Báwo la ṣe mọ̀? Ẹ já lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì, Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì láti ẹsẹ̀ kìíní. Ó ní pé nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Àwọn ọ̀rọ̀ ní sẹ́yìn pé ẹsẹ̀ mẹ́ta mo kà yẹn. Nínú ẹsẹ̀ kọ̀ọ̀kan àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé mo fẹ́ tẹnu mọ́ jùlọ. Nínú ẹsẹ̀ kìíní, ó ní pé nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, gbogbo wọn, àwọn mélòó? Gbogbo. Gbogbo, kí ni gbogbo túmọ̀ sí nínú èdè Gẹ̀ẹ́sì? Everybody. Ìyẹn ni pé ó ní pé gbogbo wọn. Ẹ fi ọ̀rọ̀ yẹn sí ọwọ́ àlàáfíà yín. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kejì. Ó ní lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé. Kí ni ọ̀rọ̀ ta tó rí mbẹ̀ yẹn? Gbogbo. Ìyẹn ni pé gbogbo ilé túmọ̀ sí níbi tí gbogbo wọn gbé jókòó, níbi tí gbogbo wọn gbé jókòó, gbogbo wọn pátápátá. Ẹ jẹ́ wo ẹsẹ̀ kẹta. Ó ní ẹ̀là ahọ́n bíi tiná sì yọ sí wọn, ó sì pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Olúkúlùkù ọ̀rọ̀ kan náà ni pẹ̀lú gbogbo wọn, olúkúlùkù wọn, gbogbo wọn. Ìyẹn ni pé ó bà lé ẹnì kọ̀ọ̀kan.
Nǹkan tí wọ́n ọ̀rọ̀ ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi lo ọ̀rọ̀ tá à ń pè ní olúkúlùkù, ó bà lé ẹnì kọ̀ọ̀kan. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti tẹnumọ́ nínú ẹsẹ̀ Bíbélì mẹ́tẹ̀ẹ̀ta tí a kà yẹn, ó ní pé mò ń gbìyànjú láti sọ fún wa wípé kò yọ ẹnì kankan sílẹ̀. Nítorí pé kò yọ ẹnì kankan sílẹ̀, àmì nìyẹn jẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá wípé ìfẹ́ rẹ̀ ó ní láti jẹ́ kí gbogbo wa ní ẹ̀mí rẹ̀. Ọlọ́run ò ṣe ahun nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́ wípé bóyá àwọn kan wà tó jẹ́ pé wọ́n ò ní ẹ̀mí mímọ́, àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní ní ẹ̀mí mímọ́. Rárá, kò ń ṣe nǹkan tọ́lọ́run ṣe nìyẹn. Gbogbo èèyàn pátápátá ni ó ní ẹ̀mí mímọ́. Ìyẹn ni pé gbogbo onígbàgbọ́ pátápátá. Nítorí náà ìfẹ́ Ọlọ́run ò ní pé gbogbo èèyàn pátápátá ni ó ní ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Hábákúkù, Hábákúkù orí 2 ẹsẹ̀ 14. Ó ní pé nítorí tí ayé yóò kún fún ìmọ̀ ògo Olúwa bí omi ti ń bo òkun. Ìyẹn ó ní pé gbogbo èèyàn ni ó mọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé ayé ó kún fún ìmọ̀ ògo Olúwa. Ìyẹn ni pé yóò kún gbogbo ibi gbogbo. Nǹkan tó ń sọ. Nítorí náà ìfẹ́ Ọlọ́run ò ní pé kí gbogbo èèyàn mọ̀. Ìfẹ́ Ọlọ́run ò ní pé kó fún gbogbo wa ní ẹ̀mí rẹ̀. Ìfẹ́ Ọlọ́run ò ní pé kí gbogbo wa ó lè rìn nínú agbára ẹ̀mí mímọ́. Ǹjẹ́ mọ̀ wípé ní ọjọ́ bíi 3 sẹ́yìn mò ń bá wa sọ̀rọ̀ nípa ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 yìí náà ni, tí mo sọ nípa nígbà tí Pétérù tó ń tọ́ka sí àkọsílẹ̀ Jóẹ́lì, tó ń tọ́ka sí àsọtẹ́lẹ̀ Jóẹ́lì, ó sọ nípa àwọn tí ó ní ẹ̀mí mímọ́. Ó sọ wípé kò ní ní í ṣe pẹ̀lú pé bóyá ọjọ́ orí, ìyẹn ni pé ó sọ nípa àwọn ọmọdé, ó sọ nípa àwọn àgbàlagbà. Kò ní ní í ṣe pẹ̀lú ipò téèyàn wà láwùjọ, ó sọ nípa àwọn ẹrú, ó sọ nípa àwọn òmìnira. Kò ní ní ṣe pẹ̀lú pé bóyá èèyàn jẹ́ ọkùnrin tàbí obìnrin, ó sọ nípa àwọn ọ̀dọ́mọkùnrin àti àwọn ọ̀dọ́mọbìnrin. Nítorí náà gbogbo èèyàn pátápátá ni. Tá bá tiẹ̀ wo inú ìwàásù Pétérù gan kó tó parí, ó ní pé ẹ̀bùn yìí ó yóò wà fún gbogbo ènìyàn, fún gbogbo ẹni tí Ọlọ́run yóò pè. Nítorí náà kò sí ẹnikẹ́ni tí Ọlọ́run ò fẹ́ bá sọ̀rọ̀. Nítorí náà kẹ́ má ròyìn pé bóyá wa kan wà tó yẹ pé Ọlọ́run ò kì í bá wa sọ̀rọ̀. Ní àwọn kan wà tó yẹ pé Ọlọ́run máa ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run gan-an. Ṣùgbọ́n àwa yìí tiwa ò rí bẹ́ẹ̀ rárá. Ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo sọ ní bí ọjọ́ 2 sẹ́yìn pé àwa la fira wa sí ipò tó jẹ́ wípé a ti lè gbọ́ látọ̀dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, Ìṣe àwọn Àpọ́sítélì orí 2, Ìṣe àwọn Àpọ́sítélì orí 2, ẹ já ka ẹsẹ̀ 17 nítorí mo ti tọ́ka sí, nítorí náà ẹ já kà. Ó sọ wípé Ọlọ́run wípé yóò ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọtẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yóò sì máa ríran, àti àwọn arúgbó yóò sì máa lá àlá. Nítorí náà nǹkan tí mo ń gbìyànjú láti sọ fún wa lónìí ní ṣókí òní pé gbogbo wa pátápátá ni Ọlọ́run ní lọ́kàn. Gbogbo wa pátápátá ni Ọlọ́run fẹ́ bá wa bá sọ̀rọ̀. Nítorí pé ṣé tí máa ń sọ̀rọ̀ báyìí, àwọn kan wà tó jẹ́ pé bóyá torí pé bóyá wọ́n ní ìpè wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé wọ́n máa ń kọ̀wé sí mi, wọ́n á ní pé nǹkan tí mo sọ yẹn wípé sórí ṣé bẹ́ẹ̀ lórí, wípé ṣé gbogbo yẹn ṣé ìyẹn wá túmọ̀ sí pé à nílò àwọn wòlíì mọ́ ni. Ẹnìkan tiẹ̀ kọ, ó tiẹ̀ kọ lẹ́tà ní tó kọ lẹ́tà sí mi wípé nǹkan tó ń gbọ́ tí mò ń sọ òní wípé à nílò àwọn wòlíì mọ́ rárá, kò sí nǹkan tí mò ń sọ nìyẹn. Ó kàn jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ wòlíì yàtọ̀ sí ìhà tí ọ̀pọ̀lọpọ̀ ń kọ sí ni. Nǹkan tá à ń gbìyànjú láti sọ nìyẹn. Ṣáà pé inú àwọn ẹ̀kọ́ tí mo ṣe kọjá ní abẹ́ àkórí ẹ̀kọ́ yìí, mo ti sọ fún wa wípé iṣẹ́ ìránṣẹ́ wòlíì ó ní kíni o, ó ní ìmúnidúró, ó ní ìtùnú. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì nìyẹn o. Tá bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, ìwé Kọ́ríńtì kìíní jàre, ìwé Kọ́ríńtì kìíní orí 14. Ẹ já wo inú ìwé Kọ́ríńtì kìíní orí 14. A ó rí, torí pé nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì, kí ni nǹkan tó máa ń jẹyọ jù bẹ́ẹ̀? Àsọtẹ́lẹ̀ àbí? Kí wá ní àsọtẹ́lẹ̀ wà fún? Òun náà ni nǹkan tí àwọn wòlíì tí wọ́n ó dojúkọ ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní orí 14 láti ẹsẹ̀ 3. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 3. Ó ní pé ṣùgbọ́n ẹni tí ń sọ tẹ́lẹ̀ ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ fún ìmúdúró àti ìgbìyànjú àti ìtùnú. Ìyẹn ni ìgbaniníyànjú àti ìtùnú. Nǹkan tó ìtùnú ó túmọ̀ sí pé kéèyàn fún yàn ní okun láti lè dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Nǹkan tí ìtùnú dúró, nǹkan tó túmọ̀ sí nìyẹn. Nítorí náà a ó rí i pé ní báyìí kò sọ pé fún ìdarí, ìtọ́nisọ́nà, kò sí yẹn ń bẹ̀ tá a bá ka ẹsẹ̀ yẹn. Bí ó ṣe sínú Bíbélì tèmi, bẹ́ẹ̀ náà ni ò sínú Bíbélì tẹ̀yin. Nítorí náà Ọlọ́run ò fún wòlíì fún ìjọ láti fún ìdarí, láti máa darí wa tàbí láti máa tọ́ wa sọ́nà, wípé láti máa sọ pé nínú ọ̀nà ayé rẹ̀ nǹkan tí mo rí nípa ẹ̀, nítorí náà báyìí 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 ló gbọ́dọ̀ ṣe. Kò ń ṣe nǹkan tí Ọlọ́run fi bẹ́ẹ̀ fún wa ní wòlíì ni. A sì rí àpẹẹrẹ kankan bẹ́ẹ̀, pàápàá jùlọ nínú májẹ̀mú tuntun tó yẹ pé gbogbo onígbàgbọ́ ti ní ẹ̀mí mímọ́.
A ò rí àpẹẹrẹ kankan kọ́ ẹ pé bóyá wòlíì ló ń darí wọn. Kí wàá ní iṣẹ́ ẹ kí ǹjẹ́ Jésù Kristi ló fún yàn ní iṣẹ́ ìránṣẹ́ wòlíì? Bẹ́ẹ̀ ni, Jésù Kristi ni. Tá bá wo inú ìwé Éfésù orí 4, ìwé Éfésù orí 4, a ó rí wípé ó wà lára àwọn iṣẹ́ ìránṣẹ́ tí Jésù Kristi tí ó gbé kalẹ̀ lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, tó Jésù Kristi ṣàgbékalẹ̀ àwọn iṣẹ́ ìránṣẹ́ kan, ó sì wà ńbẹ̀. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 14, ẹsẹ̀ 11 jáde, ó ní pé ó sì ti fi àwọn kan fúnni bíi àpọ́stélì, àti àwọn mìíràn bíi wòlíì, àti àwọn mìíràn bíi evangelist, àti àwọn mìíràn bíi olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Kí ni díẹ̀ tí ó fi fi àwọn yẹn fún ìjọ? Ó sọ pé fún ìjọ ni, kò sọ pé fún àwọn ayé, fún gbogbo aráyé. Nítorí náà iṣẹ́ ìránṣẹ́ wòlíì gan fún àwọn ọmọ Ọlọ́run ló wà fún. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe fún àwọn, kò ń ṣe fún àwọn aláìgbàgbọ́ gan. Débi wípé a wà máa pe àwọn aláìgbàgbọ́ jọ láà máa sọ pé, "Ah, can I prophesy? Ah, papa prophesy." Àwọn nǹkan tí ò tiẹ̀ bójúmu rárá ni gbogbo àwọn nǹkan yẹn. Nítorí náà ẹja tá bá wo ẹsẹ̀ 12, kí ni nǹkan tó sọ? Ó ní pé fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara Kristi. Gbogbo àwọn iṣẹ́ ìránṣẹ́ ta kà, iṣẹ́ ìránṣẹ́ márùn-ún, fivefold ministry nínú èdè Gẹ̀ẹ́sì, àwọn iṣẹ́ ìránṣẹ́ márùn-ún ta kà sílẹ̀ yẹn, kí ni wọ́n wà fún? Wọ́n wà fún àṣepé àwọn ènìyàn mímọ́, to perfect the saints. Ìyẹn ni pé kí wọ́n lè dàgbà sókè, kí onígbàgbọ́ lè dàgbà sókè nínú ìgbàgbọ́ fún iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà bá a sì mọ̀ pé onígbàgbọ́ ń dàgbà sókè, bá a sì mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ àwọn tá a kà sílẹ̀ yẹn ni àwọn àpòstélì, àwọn wòlíì, àwọn evangelist, àwọn olùṣọ́ àgùntàn àti àwọn wo ni àwọn olùkọ́ni. Bá a sì mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ wọn wípé ó ti ṣe nǹkan tí Ọlọ́run ní lọ́kàn ni pé àwọn tí wọ́n ń wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn, wọn ó ní ìfẹ́, wọ́n sì ní ìtara, wọ́n sì ní okun àti ìmọ̀ náà láti ṣe iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà ó ní pé fún àṣepé àwọn ènìyàn mímọ́, ìyẹn ni pé fún ìmúdàgbà àwọn ènìyàn mímọ́, fún ìmúdàgbà wọn, kí wọ́n ó lè ṣe kí ni wọn, kí wọ́n ó lè ṣe iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà nǹkan tí ó tí iṣẹ́ àwọn iṣẹ́ ìránṣẹ́ tí Jésù Kristi ṣàgbékalẹ̀, iṣẹ́ ìránṣẹ́ márùn-ún yẹn, nǹkan tí ó yọrí sí òun ni wípé yóò sọ àwọn onígbàgbọ́ di ẹni tó lè wàásù ìhìnrere ní ọ̀nà tó bá ìfẹ́ Ọlọ́run mu. Nítorí náà kí iṣẹ́ wọn kò ń ṣe wípé bóyá kí wọ́n máa sọ wípé Arsenal àti Chelsea ń play o. Nǹkan tí ó jẹ́ àyọrísí rẹ̀ ni wípé, nǹkan tí ó jẹ́ àyọrísí rẹ̀ ni wípé Arsenal ó na Chelsea, tàbí wípé Nàìjíríà àti Argentina fẹ́ play o, nǹkan tí ó jẹ́ àyọrísí rẹ̀ ni wípé 4-0 ni ó jẹ́. Rárá o, kò àbẹ́ rí nǹkan tó jọ bẹ́ẹ̀ níbí báyìí. Rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Nítorí náà ẹ jẹ́ á ṣọ́ra fún àwọn wòlíì èké, gẹ́gẹ́ mo sọ ní ẹ̀kọ́ tó kọjá. Nítorí náà ẹni tó bá sì jẹ́ tó bá ní iṣẹ́ ìránṣẹ́ wòlíì náà, nǹkan tí Ọlọ́run retí ló wà ní ọ̀rọ̀ rẹ̀ yìí o, wípé yóò jẹ́ àyọrísí iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Nítorí náà wòlíì tòótọ́ lábẹ́ májẹ̀mú tuntun, nǹkan tó máa ń jẹ́ àyọrísí iṣẹ́ ìránṣẹ́ wọn nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.